TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá àjọjẹ gbádùn ọ̀rọ̀ tó ń lọ tòní tí a gbé dé. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó ń lọ la pè é, which means ní tòyìnbó ó túmọ̀ sí current affairs. Lénìí mo fẹ́ yà bàrà díẹ̀ kúrò ní tẹ́ ẹ mọ̀ wá síta máa ń sọ ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Nàìjíríà la máa ń sọ. Àmọ́ lónìí mo fẹ́ concentrate lórí ọ̀rọ̀ obìnrin kan ni, obìnrin tó jẹ́ pé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. She came, she saw, she conquer, bólóyìnbó ṣe máa ń sọ. Obìnrin náà lẹ́rí tí wọ́n ń ṣò díẹ̀díẹ̀ yìí. Arábìnrin náà, Egbin Ọ̀run ni gbogbo ayé ń pè é, Egbin Ọ̀run. Ẹ bá mi mú orúkọ obìnrin yẹn jọ. Egbin Ọ̀run lèmi mọ̀ sí. Egbin Ọ̀run ni ó popular tá a máa ń pè é. Muslim name ẹ̀ Kafayat, bí mo ṣe rò òun ló ń jẹ́. Ó dẹ̀ tó ń jẹ́ mo bóyá Mọ́rẹ́ni Kejì. Yes, ó ń jẹ́ Mọ́rẹ́ni Kejì. Gbogbo ayé mọ̀ sí Egbin Ọ̀run. Obìnrin náà, mo fẹ́ sọ díẹ̀ lára life and death obìnrin yẹn, because bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí, obìnrin náà ti wọ káàlẹ̀ sùn láì rò tẹ́lẹ̀ rárá. Oṣù April tó kọjá yìí òun ló jáde láyé. Gbogbo tó sì jáde láyé ò tí ì ju ọ̀sẹ̀ 2 lọ. Arábìnrin náà jẹ́ ẹni tí gbogbo ayé mọ̀ sí Ìyá Àdúà. Arábìnrin náà jẹ́ ẹni tí gbogbo ayé mọ̀ sí Ìyá Àdúà. Obìnrin náà, àmọ́ mo gbà á, Mọ́rẹ́níkejì Adélékè lórúkọ rẹ̀, Mọ́rẹ́níkejì Adélékè. Ẹni tó sọ ní Egbin Ọ̀run kò yé mi, torí pé lóòótọ́ lóòótọ́ obìnrin náà egbin ayé ni. Ó dára pọ̀, ó lẹ́wà pọ̀, ẹwà ẹ̀ bù áyà, ẹwà ẹ̀ kọjá bẹ́ẹ̀. Obìnrin náà lè kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin kí ọkùnrin náà má tún padà tó bojú wẹ̀yìn wò pé áà, àwọn áńgẹ́lì orí ilẹ̀ rèé. Àmọ́ bóbìnrin yìí ti ṣe lẹ́wà tó, ìdí iṣẹ́ ìránṣẹ́ òun ló jókòó sí. Ó fẹ́ràn ọjọ́ púpọ̀, ó sì fẹ́ràn kó máa ṣe àwọn èèyàn lóore. Ó popular púpọ̀ gan lórí TikTok. Obìnrin náà jẹ́ ẹnìkan tí wọ́n bí sí ìdílé mùsùlùmí. Ìyá àti bàbá rẹ̀ mùsùlùmí ni wọ́n. Kódà lọ́jọ́ tó ń sin bàbá rẹ̀ pàápàá, ó sin nísìn wípé mùsùlùmí ni. Kò tí ì fi bẹ́ẹ̀ dàgbà púpọ̀ tí ìyá rẹ̀ ti jáde láyé. Àmọ́ bàbá rẹ̀ ó ti làmìlaka kí bàbá tó kú. Ó sì ṣe dáadáa púpọ̀ sáwọn òbí ẹ̀. Ó ṣègbéyàwó pẹ̀lú arákùnrin kan, Adeleke. Arákùnrin yìí ó jẹ́ ọmọ sí alàgbà àjọ kan tí Egbin Ọ̀run máa ń lọ, ṣọ́ọ̀ṣì tó ń lọ.
Bàbá yìí gan ló jíṣẹ́ fún pé wòlíì Ọlọ́run ni òun lobìnrin náà. Àtìgbà náà, òyìnbó ní if you can discover yourself, you will be yourself. Èèyàn bá dára rẹ̀ mọ̀, tó dára rẹ̀ mọ̀, tó wára rẹ̀ rí, yóò di olókìkí. Obìnrin yìí gbọ́ ìpè, ó sì ń báṣẹ́ mi lọ débi wípé kò sáwọn tó súnmọ́ tí wọn ò sọ pé ẹni ire lobìnrin yìí. Kódà wọn á máa nira ẹ̀ lára láti tẹ́ ayé lọ́rùn pàápàá níbi tó dáa dé. Ó jẹ́ ẹnìkan tí máa ń pèsè ìwòsàn àti ìsọ̀ṣòro ẹni di pẹ̀tẹ́lẹ̀ lórí TikTok, torí pé a máa ta àwọn ọṣẹ kan fáwọn èèyàn àtàwọn ọ̀para. Ìwọ tó bá níṣòro, bó o bá ti lọ́ọ́ bá a, òkè ìṣòro náà di pẹ̀tẹ́lẹ̀. Obìnrin gbìyànjú títí ẹ̀ kó tó di pé ó dágbére fáyé wípé ó dìgbò ṣe. Nǹkan kan tèmi fi kọ́kọ́ dá mọ̀ ni wípé bó ti ṣe jẹ́ olórin ẹ̀mí tó, bó ti ṣe jẹ́ òjíṣẹ́ ìyá ní Ísírẹ́lì, àbí kí ni ká perú wọn tó, ń máa ń fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mùsùlùmí lòun tẹ́lẹ̀ o, torí pé yàtọ̀ fún kó jẹ́ mùsùlùmí, ó tún kéwú pàápàá. A máa sọ kéwú nínú àwọn orin ẹ̀mí tí ń bá ń kọ. Ntẹ̀mí kọ́kọ́ fi dá mọ̀ níjọ́ tí ń kọ́kọ́ rí rí rèé. Kódà mo tẹ́tí sí àwọn kéwú tó ń ké, mo rí i pé correct kéwú ni, àwọn kéwú tó yanrantí ni. Ó wá jẹ́ kí n wò pé arábìnrin yìí kéwú síwájú kó tó gbaṣẹ́ Olúwa. Kò pẹ́ tí gbogbo ètí mo mọ̀ ò tí jòṣù 2 lọ, àmọ́ ńgbà tó doṣù kan tó kọjá ní April yìí, ẹlẹ́dàá pè sọ́dọ̀, ó ní kó ṣíwọ́ ọṣẹ́ ìtòṣètò. Ọkọ ẹ̀ wá sọ̀rọ̀, ọkọ ẹ̀ fohùn síta. Ó tẹ̀ tí òun kó jẹ́ pé lẹ́yìn bí ọmọ mẹ́ta tó bí fọ́kọ, òun àtọkọ ò sí mọ́. Ọkọ ní kì í ṣe páwọn jà. Ó ní ṣùgbọ́n ìránṣẹ́ mi títí ẹ̀ ó ti jù ránṣẹ́ mi tòun lọ. Lélẹ́yìí tó jẹ́ pé arábìnrin yìí ò lè sí lọ́ǹda ọkùnrin kankan mọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́. Èyí ló fà á tó fi ṣe gààyà fóun díẹ̀, ṣùgbọ́n àwọn ò jà torí pé kò síjọ́ kan káwọn má pera wọn. Àwa wà lọ́wọ́ àbọ̀ pé kí ló lè fa ìdí ikú òjijì tó dé bárábìnrin yìí? Ibi tí mò ń lọ gan wá rèé. Ṣé rí gbogbo àwa tó jẹ́ pé àròjúráyè ara wa, tó jẹ́ pé iṣẹ́ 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 ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká máa wá àyè fúnra wa láti máa tọ́jú ara wa. Bá a bá ti ń rí àìṣedédé kan láàgọ́ ara, ẹ jẹ́ á tètè fi tó àwọn dókítà létí, nítorí pé àgọ́ ara tẹ́ ẹ rí yìí, kọ́bọ́ọ̀dù kan ni tó jẹ́ pé bí mistake kan bá ti wá láti inú ẹ̀ pẹ́rẹ́, ó lè rán wa sí sàárè lójijì. Bá a bá ti wá rí wípé àìṣedédé kan wà lágọ̀ọ́ ara wa, ẹ jẹ́ á tètè gbé ara náà lọ fáwọn dókítà, ká ṣàlàyé fún wọn pé bó ti ń ṣe mí rèé o, bó ti ń ṣe mí rèé o. Ọlọ́run gbà fóbìnrin náà látara iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí tó gbà. Bó ti ṣe wá ṣe tó, ó fẹ́ẹ̀ lè má ráyè fúnra ẹ̀. Ilé ẹ̀ lẹ́ ń wò yìí, plaza tó kọ́ òun lẹ́ ń wò yìí. Ó kọ́lé, ó kọ́ ibi tó ti ń tajà. Ẹ̀rín ni ní gbogbo ìgbà. Àwọn tèmi fi mọ̀ rèé, ẹ̀rín ni ní gbogbo ìgbà. Ẹ lè rí ẹ̀rí, ẹ̀rín ni, ẹ̀rín, ẹ̀rín, ẹ̀rín ní gbogbo ìgbà. Kódà nínú fọ́tò ẹ̀, ẹ̀rí tí ó máa rẹ́rìn. Àwọn tí wọ́n súnmọ́ ní kò bínú rí.
Wọ́n láwọn ò tí ì rí níbi tó ti bínú rí, àfi kó ṣáà máa rẹ́rìn-ín. Ṣé Yorùbá pọ̀, wọ́n ní igi tó pẹ́ kì í tọ́ ní igi tó gbó, igi tó dáa kì í tọ́ nígbó, igi tó tọ́ kì í pẹ́ nígbó. Wọ́n ní igi tó bá tọ́ kì í pẹ́ nígbó. Èèyàn tó bá dáa, irú wọn fẹ́ẹ̀ lè má pẹ́ láyé. Kódà ọkọ tó fẹ́ arábìnrin pẹ̀lúpẹ̀lú pé wọn ò jọ sí mọ́, ọ̀rọ̀ tárákùnrin náà ń sọ lẹ́nu, ọ̀rọ̀ póbìnrin dáadáa téèyàn fi ń tọrọ obìnrin lọ́dọ̀ Ọlọ́run, ó lóbìnrin yìí. Ọ̀rọ̀ wípé obìnrin tọkọ ò kábàámọ̀ kó fẹ́, ó lóbìnrin yìí. Obìnrin yìí ni àwòrè tí ń wo oúnjẹ fẹ́ yẹ. Òun ni àrúurú wọn làwọn obìnrin tí dúró, tí ń ṣe takuntakun fọ́kọ àtàwọn ọmọ ẹ̀. Obìnrin náà gbìyànjú ìtagbára ẹ̀ ká, àmọ́ o kò lóun ò jẹun mọ́, ikú ló yọwọ́ ẹ̀ láwo. Bọ́rọ̀ ọ̀fẹ́ wọn ti ṣe bẹ̀rẹ̀ àti bí wọ́n ti ṣe jọ ṣe pẹ̀lú kí ló fa ikú arábìnrin Mọ́rẹ́níkejì Kafayat Adeleke tí gbogbo ayé mọ̀ sí Ìgbín Ọ̀run. Kí ni tó fàdí ikú ẹ̀ gan? Ẹ jẹ́ ká jọ lọ sí ọ̀dọ̀ ọkọ tó fẹ́ sílé, bàbá àwọn ọmọ ẹ̀, ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Ìgbín Ọ̀run. Mò ń bọ̀.
Àgbáyé títì, kì í ṣe Nàìjíríà nìkan, torí ẹni tí ó ṣaláìsí tó dolóògbé, ẹni tí gbogbo ayé mọ̀, tí ayé ń fẹ́ dáadáa ni. Níbi tí a wá lónìí lọ́dọ̀ ọ̀kan náà la wá, ọkọ tí wọ́n bára wọn gbé pẹ́pẹ́pẹ́, tí wọ́n sì ní ọmọ fúnra wọn. Oríṣiríṣi ni àwọn tí ń gbé káàkiri, àwọn gbẹnugbẹnu ní agbo comment section. So nǹkan tí ò bá sì yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá tán, bí ẹ bá tàn mọ́lẹ̀ fún wọn kó lè bàa dáná nìyí náà ni ó mú àtọ bàbá wa, èyí tí a fún láǹfààní láti ṣàwọn àlàyé kan, pàápàá lórí ikú tí ó pa arábìnrin yìí, àjọṣepọ̀ wọn nígbà ayé ẹ̀. Bó ti jẹ́ pé Buhari náà fojú rí ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀ ní àná, bí àwọn ọmọ ti so mọ́ bàbá wọn, tí ò bá sí ìrẹ́pọ̀, tí ò bá sì fẹ́ àwọn ọmọ kan lẹ kí àtàwọn ọmọ làwọn yẹn á ti mọ̀. Ṣùgbọ́n nǹkan táwọn ọmọ ṣe lánàá fi hàn pé bàbá wọn àti ìyá wọn ní òtí ẹ̀jọ́ gbé pọ̀ mọ́. Ìyẹn ò ní kí àjọṣepọ̀ kó má wà àbí kí ìbáraẹnisọ̀rọ̀ èyí tí olóyìnbó pè ní communication kó má sí láàrin wọn. Ẹnu níkan ni àti gbọ́pọ̀. Bàbá ẹ̀ máa wó kàrà sá. For the record sir, orúkọ yín lẹ́ẹ̀kan rẹ́ sà.
Orúkọ mi ni Apostle Chaplain Moses Adeleke.
Arábìnrin Basiratu Mọ́rẹ́níkejì, ẹni gbogbo ayé mọ̀ sí Egbin Ọ̀run, ọdún òlẹ̀ pàdé, báwo lẹ ṣe pàdé gan?
Mo pàdé ìyàwó mi ní year 2010. Ó wá sọ́dọ̀ daddy mi for spiritual consultation. So from there, a di ọ̀rẹ́, ó bẹ̀rẹ̀ sí wá church wa.
Ní bí àbí?
Ní church wa.
A jẹ́ pé bàbá kan náà darí bí tẹ́lẹ̀.
Yes, daddy mi ní church.
Orúkọ wọn sà, orúkọ wọn?
My daddy's name, orúkọ wọn ni Superintendent Apostle J.O. Adeleke Awikonko.
Làwọn ń jẹ́, àwọn náà ń darí bí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
So àwọn náà ní Egbin Ọ̀run tọ̀ wá ń gbà yẹn fún spiritual assistance.
Bẹ́ẹ̀. Yes.
Kó tó bí èèyàn àti wọ́n pàdé.
Bẹ́ẹ̀.
Wow, bóyá à ń gbọ́.
So ibẹ̀ ni a ti pàdé. Then she started coming to our church. A dẹ̀ jọ ń ṣe wọléwọ̀de, a jọ ń sọ̀rọ̀. So along the line, daddy mi gan ló advice mi pé ẹ táwọn rí pẹ̀lú ẹ̀ tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de pé á dà kí òkú fi ṣe ìyàwó, pé àwọn fọwọ́ sí i.
Ẹ̀yin ò tí ì níyàwó ń gbà yẹn?
Mi ò tí ì níyàwó.
Àbẹ̀tí lóbìnrin kan rí ni?
No, kò tí ì níyàwó. So ibẹ̀ ni ọ̀rẹ́ wa ti wọ̀. Àwọn nǹkan tó kọ́ yà mí lẹ́nu pé 8 months after tẹ́mi àti ẹ̀ fẹ́ra ní daddy mi kú. Wọ́n rò pé, "Ah, ṣé daddy mi mọ̀ pé àwọn fẹ́ kú náà ṣe ní dandan ṣàgbọ́dọ̀ fẹ́ yàwó ní ló fẹ́ kí n fojú sí, gbogbo ló fẹ́ kí n lọ?"
Nígbà tó fẹ́ lọ ń gbà yẹn.
Nígbà tó fẹ́ lọ ń gbà yẹn. So ìgbà tó dẹ̀ yìí lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run gba ògo, Ọlọ́run wọnú ẹ̀, ó padà wá. But along the line, àwọn kankan yẹn tún repeat rẹ̀ tó ní ṣe pẹ̀lú pé bóyá òun Lọ́ọ̀dù ta.
Láàrin lọ́kọ tìyàwó ṣá.
So bí ibẹ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, kó tó di pé wá ní January 3rd, 2019 lórí pé lọ finally.
Finally.
Yes.
Bọ́n gbà tá a lọ finally sà, ṣé à ń kíra ẹni, à ń sọ̀rọ̀, à ń béèrè ọmọ tó tiẹ̀ máa ń wáyé láàrin yín?
Ah, ó ń wáyé púpọ̀ tó pọ̀ gan, tó pé ó lọ ni mi ò divorce ẹ̀ tó ti bẹ́ẹ̀. So from time to time ló máa ń pè mí, wọ́n máa kọ́ ọmọ wa bá mi gan. A lè pàdé ní church gbà mí, mo lè lọ bá wọn ní tree gbà mí, máa jẹun, máa food bí wọn, àjọ ṣeré.
Àti ẹ̀ ń bọ̀ ń bẹ̀ o, ṣùgbọ́n kí a tó lọ sí agbọ̀n bẹ́ẹ̀, yàtọ̀ sí pé bí ẹ̀ ń darí ìjọ bí, iṣẹ́ ò lẹ̀ ń ṣe?
Initially, kí n tó pàdé Ẹgbẹ́ Ọ̀run, I'm a travel consultant. So Báyọ̀ ṣe visa processing, ticketing.
Ẹ lọ sí Jerusalem, ẹ lọ sí London, America lọ.
Àwọn tí mò ń ṣe nìyẹn. Then iṣẹ́ daddy mi, estate agent ni wọ́n, so mo tún mú yẹn náà lẹ́gbẹ̀ẹ́ kan.
Abániwálé, abániralẹ̀ ta.
Bẹ́ẹ̀ ni, mo tún ṣe yẹn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ẹni tó fi support ara mi nìyẹn nínú iṣẹ́ ìránṣẹ́. Àwọn dẹ̀ jẹ́ pé ìyẹn gan ni mo kọjú sí jù nígbà tí Ẹgbẹ́ Ọ̀run wà lọ́dọ̀ mi. Olóńdẹ̀ èèyàn lóhùn, mo yọ̀ǹda kíní fún mo kọ̀ wá bẹ́ẹ̀ as head. On Sunday nìkan mo máa ń wà
But sir, nǹkan tá jọ̀rọ̀ ni pé ní wọ́n wá seek spiritual help ń bí ni. Báwo ni ìṣọ́ láti sọ pé ẹni náà ní wòlíì lẹni náà ní pé bó lẹ́ ṣe mọ̀?
Ẹ níjọ́ yẹn, daddy mi sọ fún kò níjọ́ yẹn gan bá ń da lóhùn gan, ó wọnú mi sí.
Ó wọnú ẹ̀mí.
Ó wọnú ẹ̀mí. So daddy mi ní pé wòlíì Ọlọ́run ní wọ́n dẹ̀ advice, wọ́n cancel ẹ̀. So ó jẹ́ nǹkan tó tún mú láti pé òun á máa jọ́sìn níbẹ̀.
So ìmísí wòlíì yẹn, ibi ló ti bẹ̀rẹ̀ tó lò dáadáa.
No, mi ò sọ bẹ́ẹ̀. Nǹkan ṣẹlẹ̀ ni pé nǹkan tó wá, ó níbi tó ń lò.
Ó tó ń lò tẹ́lẹ̀.
Tó ń lò tó kàn sí dáhùn yàn lóhùn, wọ́n ṣe nurse. So wọ́n á ń gbẹ̀bí, ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ó dẹ̀ tó máa ń ṣe dáhùn yàn lóhùn, wọ́n aṣọ náà, ṣe gbogbo ẹ̀ kí so but níbí báyìí ló ti wá Ó wá gbẹ̀rẹ̀ rẹ̀.
gbilẹ̀ dáadáa. So wà tá a kó jáde tó gbé bí akáko tí wọ́n ti ń dágbé, ẹ̀yin náà wà ní ẹwà tí ó bá yẹ kí wọ́n rọ́mọ, ẹ bá yẹ kí wọ́n bá fẹ́ rọ́mọ wọn kó wá. Báwa ní àjọṣe, báwo lè tẹ̀síwájú títí di ìjẹta àbí ìjẹrin tí Egbin Ọ̀run papòdà, bó làjọṣepọ̀ yẹn?
Àjọṣepọ̀ wa dà, ó dẹ̀ dùn wọn. As I'm talking to you, tẹ́gbìn ọ̀run bá láàlá, mo wà níwájú Ọlọ́run, èmi ní olùtúmọ̀ aláì, kò kí n sọ aláì fẹ́nikẹ́ni.
Bẹ́ẹ̀ tiẹ̀ ṣe gbé pọ̀ papọ̀ mọ́.
Tẹ́lẹ̀ nígbà tó wà nínú ilé bóyá ṣe dé, nígbà táwọn gbogbo jọ pé papọ̀ mọ́, ó á pè mí aṣọ 31st of January this year, ó sì pè mí tó sọ àwọn alákan fún mi tí mo yẹn sọ pé báyìí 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 báyìí.
Nípa nǹkan tó ń rí.
Bẹ́ẹ̀ ni. So there is cordial relationship láàrin wa, but ìyẹn lọ́kọláya yẹn ni agbésẹ́gbẹ́ kan tí àyẹ̀kú ṣẹlẹ̀. Though ó máa ń bá mi sọ pé kí ní àwọn ọmọ mi máa ń bá mi sọ, mo ní padà.
Àwọn ẹ̀yẹn wọ́n fẹ́ kẹ́ padà.
Ká padà, but she said I should come to where she built her house, pé òun ní room mi special kí ní kan. Àwọn ọmọ mi náà sọ bẹ́ẹ̀. Wọ́n náà ní tradition Yorùbá, Ọkùnrin ò kí ń kó lọ bá obìnrin, obìnrin máa kó wá bá ọkọ ẹ̀ ní.
Nílẹ̀ Yorùbá.
Nǹkan tí mo fi ṣọ́ọ̀tù àwọn ọmọ ẹ̀ nígbà yẹn nìyẹn. So wọn náà lè máa ń sọ ẹ kí ní kan ní, "Don't worry, just take care of my children, mi ò ní anything against them."
Nǹkan tí àwọn àwọn gbé káàkiri tí ó dàgbé bí ó da ọ̀pọ̀lọpọ̀ tó da ọkọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn láàmú ẹ, wọ́n lọ ṣe abẹ ni ẹ, báwo ni iṣẹ́ abẹ ògbọ́n náà lọ ṣe lọ́hùn? Ṣé wọ́n tiẹ̀ fi hàn yín? Ṣé wọ́n tiẹ̀ ṣàlàyé ẹ̀fẹ́ kó tó wọ́n lọ?
Okay, honestly, ó sọ fún mi.
Wọ́n tó lọ.
Ó sọ fún mi kó tó lọ.
Lọ sí ibo?
US.
Òkè Amẹ́ríkà.
Ló ti lọ ṣe surgery. Ìgbà tí ó bẹ̀rẹ̀ ní challenge ní January yẹn, ó pè mí. Bí ló jẹ́ ti kọ́ bẹ̀rẹ̀ tí ẹ̀rù ti kọ́ bá mi, then I have to give her assurance. On a fortunate Sunday, mo kàn rí miss call ẹ̀ wọ́n ní service. Bàbá wọn rí miss call ẹ̀, mo wá wọ́n pé ah, mo tó fún ọmọ ọmọbìnrin pé bí ẹ̀mẹ́ta ó ti máa message mi.
During service.
Ní service. Mo wá, luckily for me, mo ń jáde lọ sí program kan jẹ́, mo wá tó data mi, mo rí message tó ní "Very urgent." Ah, very urgent. I thought something happened to my children. Mo wá sáré pè wọ́n sọ pé ẹ tó bá kí ẹ ìwọ̀n ọmọ kan ṣẹlẹ̀, bóyá tẹ́lẹ̀ tí bá wà tó ń lè kó sí pé òun fẹ́ kọ́ nǹkan sí káwọ́ mi, pé so that màá lè fi manage àwọn ọmọ yẹn, pé to in case mo bá sí around. Mo ní, "Come, what is wrong with you? Leave that matter. Issue of òfẹ́ kó pípa sí kẹ̀kẹ́ mi is not issue. Kí ló ṣe?"
Kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n ní ẹ sickness, pé òun sick, pé kí ni ẹ, okay, what is Wọ́n á sọ pé ẹ̀yìn kan máa ń mú òun dìde ní kan tó máa ń wọ́rí òun. That's the minor thing. Mo ní àkọ́ ó lè jẹ́ akọ̀jẹ̀jẹ̀dì. Mo rẹ̀ sí fún ní Counsel.
ìmọ̀ràn lóríṣiríṣi.
But the only thing tí mo kọ́ àpáàdé pé kí n máa mú anything fún kó lọ lò.
Kó lọ lò.
Mo ń ṣe àwọn àpèjúwe fún lórí fún. So but then the 31st of January yẹn, ó pè mí very early in the morning. Ó náà lálá kan kí nígbà kí ló mọ sọ, mo bá sọ̀rọ̀, mo cancel ẹ̀. Wọ́n á hospital òun wà pé nǹkan tó ń ṣe òun yẹn, pé wọ́n láti scan òun, ṣe gbogbo ẹ̀, pé ìyẹn pọ́n lè gbogbo kan pé ó fọ́ sórí ara wọn àbí this and that. Mo ní okay, mo ṣàtún encourage yẹn pé má worry, she will be fine. So bí ẹ̀mí sọ pé ẹgbàá máa di aṣáà ń bára sọ̀rọ̀ máa in fact lórí chat máa mo lè fi hàn yín, daddy mi, daddy mi ló ń pè mí. Ọdún ní January yẹn, my daddy pè mí, my daddy, my daddy, how are you? Ní kan. So gbàtà wá di March, ó pè mí ní mo ti gba US visa pé ní ọmọ ní wàá ló ṣẹ̀dí láti Canada nígbà yẹn náà ni. Ó fi ọ̀rọ̀ US visa yẹn gan lọ mi pé èmi àtàwọn ọmọ ká lọ ṣe.
Kẹjọ lọ, kẹjọ lọ.
Ẹ pé ká lọ ṣe, pé ká lọ apply nínú mo dá àti àbọ̀dé àwọn kọ̀ọ̀kan ló fi dá lọ́ngbà yẹn. Ó dẹ̀ gbà. So next thing náà, ó náà fẹ́ travel. Ó ní okay. But then the US, ó dẹ̀ ṣe video call, ó send àwọn pictures. Ó ní pé Sí mi.
Sí yín?
Ó náà admit òun pé in fact wọ́n yìí sọ̀rọ̀ emergency ni, emergency lòun wà. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní pé kí ni ẹ tó pé òun ní crisis. Pé ah, ó ní ó dà, you are in the US, they know best about medical, pé fọkàn ẹ balẹ̀, gbogbo fídíò tó ń ṣe tó ń jó káàkiri yẹn ò ní ìdẹ.
níbẹ̀ yẹn Má jò mọ́.
Má jù mọ́. Ó náà tẹ̀sí àdírẹ́sì òun kò má jù mọ́. Gbogbo wọn yẹn pass tube sí ní mọ́tò ṣe kí wọ́n sẹ́ni sí mi. Ok, ó dẹ̀ ní kí wọ́n àfàdé ọ̀run náà, wọ́n fẹ́ lọ sí tíátà, and I started praying. Mo bá sí ṣọ́ọ̀bù, mo fi ṣẹlẹ̀, I started praying. Ó dẹ̀ rìnrìn àjò yẹn, maybe after 7 hours la tó sọ̀rọ̀ padà lọ́wọ́ ní òun ti ṣe tán, pé òun wà òkè, pé kò sí much, pé ibi ẹ̀yìn yẹn náà kan pé àwọn ìgbìmọ̀ ẹ̀kú. Then wọ́n ti tẹ̀sí pé anemia. Òun ní pé red blood cell òun lò àtàwọn kan, mo náà máa
tó gbogbo ẹ fibroid ló ń ṣe ẹ, kíní kan ló bẹ́ sínú, kíní kan ló bẹ́ sí kù.
No, láíláí, mi ò lè dalẹ̀ ìyàwó mi, mi ò lè dalẹ̀, mi ò lè sọ gbogbo nípa ẹ̀ because we are very close and we are friends till our death. You get me now? So what the surgery was successful. After a week or 2 weeks, òun fi àpẹẹrẹ Nàìjíríà. Wọ́n ní, "Are you sure you are going to work?" Okay, ẹ pàdé Nàìjíríà, ẹ ti sọ̀rọ̀ ṣe gbogbo bá ọmọ mi sọ̀rọ̀ nígbà gan ní after Easter, first of all, náà fẹ́ padà sí school pé òun ní ìdí owó. I send money to her.
Lọ́wọ́ ara yín, lápò ara yín.
Wọ́n máa ń ṣe ní ẹni máa ti di ọlọ́mọ ìpẹ́rẹ́ sùn sí lówó. So ó dẹ̀ dà pé wọ́n mọ̀, ó dẹ̀ acknowledge ẹ̀ pé òun ti rí, ó jẹ́ kọ́ ní òun rí tó láti dé ìgbà tó láti òun ti lówó yẹn. Mo ní fine. Second one yẹn náà ṣì wà ń lé pé òun after a week máa lọ. Mo dẹ̀ expect kọ́ pè mí láti gbà yẹn, mi ò gbọ́ nǹkan until ọjọ́ Saturday tábúrò ẹ̀ pè mí pé nǹkan ti ṣẹlẹ̀. Mo ń lọ sí wedding kan ní mo ní láti bọ́lẹ̀, mo sáré padà pé kí ló ń ṣẹlẹ̀? You cannot tell me my wife is late. Kí lẹ̀ ń wò? Kí ló dé? Ẹ wọn náà ò sí wọn ò sí àdíyá náà ni wọn àti wọn ti dàgbà yẹn. Ẹ ìgbà tó ń lọ wọn next day, òun rí kan ti change. Kí ló yẹ lẹ́ pè mí?
Wọn ò tiẹ̀ fi lọ̀ yín rárá.
Wọ́n fi lọ mí. Dr. Us àjọ ń sọ̀rọ̀ dáadáa yìí, wọ́n ní ẹ wọ́n ní pé ẹjọ́ ń sọ̀rọ̀ pé wọ́n ní mi ò ti gbọ́ nǹkan lately nípa health ẹ̀. Wọ́n ní Friday yẹn náà gbé lọ sọ́sọ́tà kan ní Nàìjíríà nígbà tó tún ní crisis pé náà operate ẹ̀. Ẹ̀ bá ti sọ fún mi, mi ò ní jẹ́ kó operate ẹ̀. So Sunday, Saturday, Friday yẹn ló gbé Wàhálà ilẹ̀ báyìí.
ló dá wàhálà ilẹ̀ báyìí. Ha, ẹ̀kú àtẹ̀mọ́ra.
I'm pained.
Ẹ̀kú ọ̀rọ̀ èèyàn.
Ó ń dùn mí, ó dùn mí gan.
Ó ṣe wá rí báyìí sá, àti wọ́n ti sin ìyàwó yín ní àná, kí lè tò ṣé ó tán bẹ́ẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀, ah, ó yẹ kó ṣe wéèkì pẹ̀ ní, ó yẹ kó ṣe kíní kan fún ní, ó yẹ kó sáré tì bọ̀lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ìwọ̀nba akitiyan tá a ṣe lánàá gan, if not that I am a man and I stood on my feet, wọn fẹ́ gbà ká sí lánàá Saturday náà fẹ́ sí. Mo ní, who does that?
Láì ṣe mùsùlùmí.
You cannot just bury my wife as if you are burying a chicken. I will be there, I will give her a befitting burial.
Pé ohun tó fi sílẹ̀ pé kíákíá kó sí ohun tó máa mú ní okay. On that 24 hours, I will do what I supposed to do.
Ayé pé bọ́ yẹ sí ìgbà lánàá yẹn gan pẹ́ díẹ̀ bẹ́ẹ̀.
Èmi ni mo Èmi ni mo dá dúró.
wọ́n bá sáré ti bọ̀ lẹ́yìn tó sátidé Ní gbóná gbooru.
Èmi ni mo dá. No, I will be there as a CNS. I will give her befitting burial. Ẹ kọ́ lè sìn ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni mo fi ṣe tàná yẹn. Then mo dúró síbẹ̀, a máa ṣe 8 days Fún pẹ̀lú àwọn ọmọ, a máa ṣe prayer, ṣe gbogbo ẹ̀.
fún wọn.
Then mo ṣe máa ṣe 40 days, 41 days wọ́n pè ní because She tried for me.
wọn náà.
She's my best friend. She's my best friend. She worked here. My dad left here in a pod of igi wọn fi igi tilẹ̀ pé kọ́ lè mo rẹ́ni kejì ṣiṣẹ́ níbí báyìí. With her support la gbé bíbáyìí sókè, la ṣe tí gbogbo ẹ̀ tó jẹ́ níbi báyìí.
tó Báyìí.
So mi ò lè gbàgbé ẹ̀ for anything. So àwọn kan sọ wíyẹyẹ ọkọ ẹ̀yẹ greedy greedy. I'm not a greedy man because ó ti foríṣiríṣi lọ mí wàá gbẹ̀lẹ́ ilé ìwọ ló sọ mí dàbí wọ́n ló mú mi dúró àìkíní kan. Don't worry, take care of your children.
Ṣáà nǹkan tó ní mo fi tọ́jú àwọn ọmọ mi.
Tọ́jú àwọn ọmọ mi.
Tó bá ti ń ṣe fọ́mọ òun ṣe fẹ́mi náà.
Mo rí wọn, inú mi ń dùn. I'm not interested in KX property láyé, far be it. What I want is for my children to be taken care of. Àwọn kan sọ gàràgàrà. I just want to warn people, Nigerians, be careful of what you say. Kì í ṣe gbogbo èèyàn lẹ́ni máa ń sọ ọ̀rọ̀ yamayama ẹ̀ máa ṣẹni ṣọṣọṣọ sí Sórí social media.
sórí social media.
Ẹlòmíràn jìyà nǹkan tí kò mọ̀. Mi ò lè ọmọdé bàtí máa sọ nípa ìyàwó mi tí bá ṣe mo dalẹ̀ Ọlọ́run. Àwọn kan táwọn fẹ́ máa gbọ́ nìyẹn, but I will never do it. She is my wife. Mi ò divorce ẹ̀, I go separate ni.
Ẹ lè ṣe registry, ẹ ṣe gbogbo ẹ̀.
Gbogbo evidence wà nílẹ̀. So ikú ẹ̀dùn mi kọ́ lóun bá mi ṣàánú ẹ̀.
Sáfẹ́fẹ́ rere.
Ó ti sáfẹ́ eré kó ní ìsinmi níbi tó wà. Ẹ ṣeun gan, mo dúpẹ́ sà.
Tó gbogbo àwọn tí wọ́n comment, wọ́n sọ oríṣiríṣi náà ni ẹgbẹ́ káàkiri àgbáńlá yẹn. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tí a máa kalẹ̀. Obìnrin kọ́ ni kò ní kí èèyàn mọ́ bara ẹni ṣe, èèyàn lè kọ́ èèyàn tí ọmọ bá ti wà. Yorùbá náà ló sọ pé ọmọ tí ọjà tó bá ti wọ̀, ìgbéyàwó tó bá ti wọ̀ náà, òkúta ti wọ̀ ọ́. Bàbá àti ìyá ọmọ lè padà sọ papọ̀. Tí gbogbo wa lè rí nǹkan tí a ṣàfihàn lórí tẹlifíṣàn wa lánàá, a rí pé àwọn ọmọ yẹn wọ́n so mọ́ bàbá wọn dáadáa ni all through the funeral rites. A rí pé bàbá wọn náà so mọ́ bàbá. Àwọn ọmọ yín, kí lè sọ ń pa wọn pẹ̀lú àjọṣepọ̀ yẹn àti wọn ká tó máa lọ?
Àwọn ọmọ mi, oh my God, let me burst your brain. Nígbà tó wá ní January 2nd, mo ní oúnjẹ wà nílé, wọn náà jẹ oúnjẹ nílé pé Italy làwọn fẹ́ lọ. I have in my own car. She left her car with the children. They came to my car. I drove them down to Italy. Bí àwọn ọmọ yẹn ṣe ń jẹun, wọ́n bá gbé síbí kan sẹ́nu ìyá wọn, wọ́n gbé síbí kan sẹ́nu mi. So àwọn ọmọ mi are so close gan. Níbẹ̀ yẹn lánàá gan, wọ́n sọ àwọn kankan tí wọ́n ti sọ àwọn kankan fún mi náà kan tó yẹ tí mo gbọ́dọ̀ ṣe, tí mi gbọ́dọ̀ gbà láàyè nígbà tí màmá wọn kú tán.
Àwọn ọmọ yẹn ń sọ ń bẹ̀ fún
Níbẹ̀ lánàá, first daughter mi sọ fún mi, ó sọ àwọn kankan fún mi.
First daughter yín.
Bẹ́ẹ̀ ni tí mo yẹ ti ṣiṣẹ́ lé lórí. So I so close gan. They are my blood, they are my strength.
Ó ti ẹ̀wọ̀n lánàá torí bí ò bá sí closeness, àti pé wọ́n ẹ ṣùgbà wọn, àwọn náà wọ́n wà mọ́ yín, wọ́n rọ̀ mọ́ yín ni.
Kan tó wá ní on the 2nd January, ní on the 26th of December, ìyàwó kan ṣe pé mi ní pé ń bọ́ mo wà. Mo ní mi ti wà lọ́nà Lẹ́kì báyìí. Ó ní "Ah, àwọn ọmọ àbáwọn ilé wọ́n ti mìíràn, wọ́n ti dress up, wọn náà fẹ́ wá dáadé àwọn." Ah, ó ní ọ̀nà Lẹ́kì kọ́ báyìí, ẹni sùn tí n bá dé màá sọ bàtẹ́ máa tẹ̀ máa wà òun la sún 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 sún.
Wọ January yẹn.
Wọ January 2nd yẹn.
Ọlọ́run kan ní kí ẹ tiẹ̀ padà jókòó papọ̀ January yẹn.
Mi mọ̀ pípa tá máa yàgbẹ́ nìyẹn.
Tó Ọlọ́run aṣàforíjì fún wọn. Tó Ọlọ́run bá mi ìdílé yín mú. Èyí tí egbon náà tó wá fi kalẹ̀, Ọlọ́run yóò bàjẹ́ o. Iṣẹ́ tó ṣe kò ní yí dànù. Ẹ̀ tí ẹ wá káàkiri àgbáláyé náà, àánú ní sọkún, ẹ̀yin náà ní sọkún mọ́ o. Lórúkọ Jésù Kristi Olúwa wa o, àmín. Adéolúkà sí mi lórúkọ tèmi o, ọmọba.
Basirot lorúkọ ẹ̀. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu pẹ̀lú tá a rí tó ń sọ nínú orin yẹn. Kódà ó lọ mọ́dúrásà pàápàá, àmọ́ ibi tó rí pè sí ọ̀tọ̀, ibi táwọn òbí ẹ̀ fi sí ọ̀tọ̀. Egbin Ọ̀run, ọmọ Ifọ̀ tí wọ́n bí sílùú Ifọ̀ ní February 10, 1985. Basirot Mọ́rẹ́níkejì Adeleke, ó jẹ́ nìkan tó mọ ìwé gidi tààrà nígbà tó wà school, torí pé bó ṣe ń jáde secondary school báyìí ló gain admission straight, ló sì lọ read the medicine. So ìtọ́jú àwọn èèyàn tó ń tọ́jú wọn yẹn kì í ṣe àyàbá, ó dìídì lọ léèwé ẹ̀ ni, dókítọ̀ ni. Àmọ́ àti dókítọ̀ o àti mọ́dúrásà tó lọ o, gbogbo ẹ̀ papọ̀, ìdíṣẹ́ ìpè sí gospel òun náà ni ló lò sí. Ó sì jẹ́ òǹkọrin, akọrin ẹ̀mí. Kódà níbi orin ẹ̀mí tó ń kọ ni wọ́n ti fún ní orúkọ Egbin Ọ̀run. Ó jẹ́ ọmọ tó nẹ́wà, ó sì jẹ́ ní tó lóhùn ni wọ́n fi fún ní Egbin Ọ̀run. Ó sì tún wá jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ní akíkanjú. Kékeré nìyá wọn ti dà wọ́n sílẹ̀, òun ló tọ́jú àwọn ọmọ ìyá ẹ̀ dàgbà. Ó gbìyànjú, òun ló ṣe jẹ́ pé lọ́jọ́ tí wọ́n ń sin àbúrò ẹ̀ tí wọ́n bí lé gangan sọ̀rọ̀ tẹ̀kúntẹ̀kún níjọ́ náà, ó sì jẹ́ káyé mọrú èèyàn tí ẹ̀gbọ́n òun jẹ́. Ó sì ń ṣèlérí pé ìyà ò gbọ́dọ̀ jẹ àwọn ọmọ ẹ̀ bí ìyà ṣe jẹ àwọn nígbà táwọn wà ní kékeré. Ẹ jẹ́ ká wo díẹ̀ lára nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ tí wọ́n sin.
Egbin Ọ̀run jẹ́ ẹni tó ń finú tọ́yàn. Ó ti. Egbin Ọ̀run jẹ́ ẹ̀gbọ́n mi, ẹni tí mo tẹ̀lé. Egbin Ọ̀run jẹ́ ẹni tó ń finú tọ́yàn. Ó ti dájú. Téèyàn bá ti dájú, ó máa tètè kú. Egbin Ọ̀run ti finú tọ́yàn jù, òun ló fi jẹ́ kó kúkú tó kú yìí. Egbin Ọ̀run lè fún yàn lójú ẹ̀, ó lè nira ẹ̀ lára torí pé ó fẹ́ dùn yàn nínú. Egbin Ọ̀run ràn àwọn èèyàn púpọ̀ lọ́wọ́. Àmọ́ mi ò rẹ́ni tó gbé Egbin dìde ní ìsà òkú. Egbin Ọ̀run dára ló ṣe tètè kú. Ká ní kó dájú, ó dá kó dájú díẹ̀, bóyá kó bá máa tètè kú. Ikú tó kú yìí, ikú pé mo dára ló kú. Ikú pé mo dára. Mo wá gbàdúrà kọ́lọ́run wọlá wákàtí ikú bá mi dá ọmọ ẹ sí. Kó má jẹ́ káwọn ọmọ yẹn ráre báwa ṣe ráre nígbà tí ìyá wa kú. Torí gbà tí ìyá wa kú, aráre aráre gidi, àwọn ọmọ yóò gbọdọ̀ aráre. Ọlọ́run ṣàánú mi, ó ràn mí lọ́wọ́ káwọn ọmọ yìí má ráre o. Jésù Olúwa wa.
Ẹ ṣe ẹni kejì.
Praise the Lord.
Hallelujah.
Praise the Master Jesus. My name is David Babatunde Kazim.
Má dá mi sójú kínní o.
I'm a direct driver. And látìgbà tí mo ti ń wà wọ́n, I discovered something. I think I mentioned it when she was having her birthday. Mo ní, unfortunately, people see her as a human being. Mo ní, but she's not a human being. Mo ní, this is a prophet, this is a prophet, and this is an angel. Tọ́lọ́run kàn mọ̀ọ́mọ̀ yọ̀ǹda fún àkókò àti àgbà tá a wà yìí because she's just selfless. Ọ̀pọ̀ ìgbà lẹ́gbẹ́ máa ṣe nǹkan tó yẹ pé ó ní lára, ṣùgbọ́n àwọn ènìyàn nímọ̀. Wọ́n máa fi pé bóyá bó ṣe wà nìyẹn. Ó nira ẹ̀ lára láti tá àwọn ènìyàn lọ́rùn. She is a good person. I have never worked with a boss that is as good as she is. Bóyá èmi ṣì ń bọ̀ tí màá ṣì bá ṣiṣẹ́ in the future, I don't know. But she's just an exemplary somebody. Very calm, very human, and very loving.
Mi ò tí ì rí èèyàn tó bá rìn tó dàbẹ̀ pé bóyá ó kórìíra ẹ̀. She gives freely with joy. She's a joyful giver. Bí Bíbélì ṣe sọ pé ká máa gbé ìgbé ayé wa, bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbé ìgbé ayé. Mo gbàdúrà ibi tí wọ́n lọ, kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Jésù Olúwa wa.
Praise the Lord. Ẹ jẹ́ ká tẹ̀síwájú torí pé tá a bá fi ààyè sílẹ̀ fún gbogbo èèyàn, ìjẹ́rìí yẹn náà la máa jẹ́ títí ilẹ̀ máa fi ṣú lénìí. A ó tẹ̀síwájú nígbà tí a ó kọrin tí ó mú wa láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ṣókí. Hymn CNS 3.
Àwọn testimony kan wà tó jẹ́ pé téèyàn bá gbà á, èèyàn ò ní rántí dé fìlà. Irú ẹ̀ ni mo mú. Mo ti jó lẹ́ẹ̀kan, mo ti round up for today, mo ti release prayer. Jẹ́jẹ́ ni mo jókòó. Láǹtí bá pè mí, ẹ̀ ló mọ́ mi ha mọ́ mi, testimony mi yẹ gbúdọ̀ ṣíà ẹ̀, nítorí pé ìgbà tóun fẹ́ wá rọṣẹ́, àwọn èèyàn sọ pé ah, èèyàn tó mọ̀ lórí TikTok ó fẹ́ lọ rọṣẹ́, Ọlọ́run má jọ forí kó kinní kan kinní kan. Ó ní mọ́mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá òun sọ testimony. Wọ́n dẹ̀ wọ́n pé mi ṣẹ̀ṣẹ̀ lọ sókè kí n ṣẹ̀ lọ máa dé wig, máa dé gbádàwò, máa bá wọn relate ẹ̀ bọ́ ṣe ní relate ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí n tó sọ ohun tó ṣẹlẹ̀, mo fọlọ́run bẹ́ẹ̀, má wo rẹ níran. Nítòótọ́ onírọ́ pọ̀, àmọ́ bó nírọ́ ṣe pọ̀ bẹ́ẹ̀ ló lóòótọ́ pọ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tó dẹ̀ ń sọ pé onírọ́ pọ̀ yẹn, ẹni tó pàdé yẹn gan ò kì í ṣe onírọ́. Ohun tó nídìí ni ò mọ̀. Ó dàbí ọ̀rọ̀ ẹni tó ní typhoid tí wọ́n ń fi oògùn malaria treat ẹ̀. Bó o bá tí lògùn typhoid, ó ṣeé ṣe kólúwa rẹ̀ ó má gbádùn. Ṣó ti yé wa? Gbogbo ìgbà náà kọ́ ni gbogbo ẹni tó pàdé ló parọ́ gbowó lọ́wọ́ ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àǹtí yìí wá sọ́dọ̀ wa ní last month. Nígbà tó dé, I think middle of January, yes, middle of January, middle of January. So bó ṣe dé, wọ́n ní nǹkan kan lọ déédéé fáwọn, but nǹkan kan ni mo fẹ́ràn nípa àǹtí yẹn, nígbà orí ọ̀fẹ́ tó ní ó ń ṣiṣẹ́ nígbà nǹkan tí agbára ẹ̀ gbé. Ìwọ jókòó, ò ṣe anything, ò ń retí miracle. Àwọn miracle kan wà tí ò ní ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ máa bọ́rọ̀ mi lọ. Àǹtí yẹn ń gbìyànjú, àǹtí yẹn ń ṣiṣẹ́ ìbáṣẹ́ tó lè ṣe. Now, nígbà orí ọ̀fẹ́ ìgbìyànjú tá a lè ṣe, nígbà ìgbìyànjú tá a lè ṣe fún, nítorí àǹfààní àwọn tó lè fẹ́ lórú tó lò, àǹtí yẹn lo wealth banger, àǹtí yẹn lo àṣírí bíbò jẹ́bò, àǹtí yẹn lo aṣínà ẹ̀yọ́nú tipátipá àti ìṣògo 2024 ni wọ́n lò. Báńtí yẹn ṣe ń lo sẹ́yìn lọ, ọjọ́ àkọ́kọ́ wọ́n lálàá, wọ́n rọ sórí WhatsApp agbọ́. Ẹ̀kejì, ẹ̀kẹta bẹ́ẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí ń lo sí àárọ̀, wọ́n ní níbi táwọn ti ń sọ̀rọ̀ ajé níwájú ṣọ́ọ̀bù ẹnìkan ni wọ́n ti ń sọ̀rọ̀ ajé, àǹtí yẹn ò ní ṣọ́. Wọ́n ní máa nǹkan kọjá, wọ́n lẹ́ni tó kọjá yìí kò tiẹ̀ dàbí ẹni tó lè bọ́ rẹ̀ débi tó lè help èèyàn. Wọ́n lẹ́ni yẹn wá súnmọ́ àwọn pé káwọn jọ káwọn fún àwọn ní ẹ káwọn fún òun ní omi kan káwọn fi fọ ẹsẹ̀, bó ti wù kó kéré mọ́, pé ẹsẹ̀ òun kó dust. Wọ́n láwọn dẹ̀ fún ìtorí ẹ̀. Tó bá ń wá oore, máa ṣoore o. Tó bá ó dẹ̀ ń wá oore, máa hùwà tó dáa. Bí wẹ̀ ò bá da nígbà míì, ó máa fi wà burúkú lé olóore lọ.
Orí mi má jẹ́ fìyà mi sáyé lọ, ìyá ìyá máa pọ̀ lórí ọmọ o. Orí mi má jẹ́ fìyà mi sáyé lọ. Ìyá ni ìyá mi o, ìyá ni ìyá mi.
Egbin Ọ̀run lẹ gbóhùn ẹ̀ àti testimony tí àwọn èèyàn tí wọ́n fi síta lórí báwo ni obìnrin náà ti ṣe dáa tó. Mo tó sọ pé igi tó bá gbó, igi tó tọ́ kì í pẹ́ nígbó. Ó jóbìnrin tó níwà tó sì lẹ́wà. Kódà ọkọ tó fẹ́ sílé gan confirm pé tó o látàìmọye ọdún tí wọ́n ti kọra wọn lẹ̀, obìnrin yìí tó jẹ́ ní tó tún sì dáa sọ́kọ, ó sì jẹ́ ní tó tọ́jú àwọn ọmọ látara ń táwa náà ń rí. Ó jẹ́ni tí ò ní ìgbéraga, ó jẹ́ni tó tẹríba. Ohun tí mo fẹ́ sọ fún gbogbo wa ni pé àwa tá a bá ti ń ṣiṣẹ́ agbára, torí pé nǹkan tá a gbọ́ ó ṣe sábàbí ikú obìnrin yìí, àwa náà gbọ́ lẹ́nu ọkọ ẹ̀. Wọ́n ní láti ògòrú ẹ̀yìn títí dé ìgbàkúùdí méjèèjì, àwọn eegun méjèèjì wọ́n ń ro. Kí sì ni ó fà á?
Ìdúró, gbogbo ẹni bá ti ń ṣiṣẹ́ ìdúró pẹ́ jù, kéèyàn dúró 6 hours, 7 hours, bó bá ti ń rí bẹ́ẹ̀, ẹ máa lọ sọ́dọ̀ àwọn dókítà yín lóòrèkóòrè kí wọ́n máa fún yín lóògùn kan, àwọn oògùn eegun lò. Ẹ rárábìnrin yìí, ẹ ríṣẹ́ ẹ̀, ó lè dúró mínísítà for 4-5 hours, ó sì fẹ́ràn ijó. Gbogbo ẹni tó bá ti ń dúró jù tàbí tó jókòó jù, ó máa ń wà very dangerous fún spinal cord, eegun ẹ̀yìn àti eegun pàkúdì. Eegun méjèèjì yìí ó máa ń sò ní problem. Àwọn eegun yìí ló ń bá Mọ́rẹ́níkejì jà tá à ń pè lè gbé ọ̀run. Ó ti lọ ìlú òyìnbó nítorí ẹ̀ tó lọ ṣe operation ní Amẹ́ríkà. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, ó padà dé lẹ́yìn ìgbà díẹ̀, eegun yìí tún bẹ̀rẹ̀ sí ní dùn ún. Nígbà tí ó jáde láyé Sátidé tó lọ yìí, tí í ṣe on the 27th of April 2024, nígbà tí ó fi jáde láyé yìí, ó tún gbé eegun yìí lọ sílé ìwòsàn ni, torí pé ó tún sọ wò. Kódà Esther Gbẹ́kẹ̀lé tó jẹ́ pé òun ló ràn lọ́wọ́, arábìnrin yìí náà sọ, kódà òun ló announce ikú ẹ̀ sórí social media. Arábìnrin kan náà tí wọ́n jọjọ́ rẹ̀, ó ṣe voice note sí yẹn nípa pé bóyá yẹn mọ ohun tóun tún lè lò, pé eegun yẹn ń dùn òun. Ó lóun sọ fóbìnrin yìí nítorí pé òun ò fẹ́ darúgbó ọ̀sán gan, láì tiẹ̀ mọ̀ pé ohun tí ó ṣe sábàbí ikú ẹ̀ ni. Arábìnrin yìí lọ sí Amẹ́ríkà, ó lọ ṣe operation lórí eegun ìgbàkúùdí àti tẹ̀yìn yìí. Àmọ́ o, ṣé Yorùbá bọ̀ wọ́n ní àìsàn ló ṣe é wò ó, kò sẹ́nikẹ́ni tó lè wo ọlọ́jọ́, nítorí pé a ti kọ́ pé ohun tí ó ṣe sábàbí obìnrin kúrò lórí ilẹ̀ náà ní. Gbogbo ìran kíanes pátá, ẹkú ara fẹ́ra kù. Egbin ọ̀run ti gbé ẹwà egbin ara ẹ̀, ó ti gbé wọ̀run o. Kódà ilẹ̀ ń jẹ̀yàn. Nígbà tí wọ́n gbé arábìnrin sí kòtò, mò ń rò lọ́kàn mi níjọ́ náà pé Ọlọ́run mà ní agbára o. Bárábìnrin yìí ti ṣe rẹwà tó, yóò sì gbé ẹwà yìí wọnú sàárè náà bẹ́ẹ̀, ilẹ̀ ó sì gbà lálejò. Àmọ́ kí ló kan lọ́hùn? Ṣọlọ́run ló dẹ́wà mẹ́dàá, òun náà ló dá òbúrẹ́wà, ó ń fi méjèèjì ṣọlá ni. Béèyàn bá kúrú, Ọlọ́run náà ló dá. Ìgbà míì á sì dómìrán táwọn èèyàn máa gbójú sókè máa wò ó. Àwọn méjèèjì wọn ṣẹ̀yìn Ọlọ́run. Kò wá sẹ́ni tọ́lọ́run ò kápá láti dágbálẹ̀. Àìmọye bílọ́níà tó jóun àtowó ẹ̀ wọ̀ nínú sàárè. Ikú kì í tijú ẹnikẹ́ni. Tó lórúkọ BGI TV, bàbá gbàgede mọ̀ tẹlifíṣàn, mo ṣe gbogbo àwọn aráalé Mọ́rẹ́níkejì Basirot Adeleke tí a mọ̀ sí Egbin Ọ̀run, mo ṣe wọ́n pẹ̀lẹ́ o, mo sì ṣe wọ́n ní ẹkú ara fẹ́rakù. Gbogbo àwa BGI TV àbá wọn kẹ́dùn wípé kí Ọlọ́run Elédùà ọba òkè kó dúró tì wọ́n, kó má ṣẹ̀rù bà wọ́n o. Èyí ni ìgbésí ayé Egbin Ọ̀run, èyí sì ni ìgbẹ̀yìn ayé rẹ̀. Bàbá màmá tí ń wò mí, ṣẹ́yìn náà ń gbìyànjú, kí lẹ fẹ́ káyé sọ lẹ́yìn tìyín? Ẹlòmíín ní kànú débi wípé kódà tó bá kú, ayé a máa sọ pé aṣọ tí ẹ lè kú. Ó lárábìnrin yìí kú ní gbogbo ayé gbòjì kan gbé yìí o, nígbè ló gbòjì kan fún gbogbo ayé, pàápàá jùlọ àwọn tí wọ́n súnmọ́. Ẹlòmíín kò ní ṣe dáadáa sẹ́ni tó súnmọ́ mọ́ nítorí pọ́lọ́n ti gbé sípò.
Ẹ̀bẹ́ yìí náà rí bó ti ṣe ń ṣe, ẹ̀rín ni ṣáá ní gbogbo ìgbà. Ó ti gbé gbogbo ẹ̀ lọ́rùn. Kí láyé ń sọ lẹ́yìn ẹ̀? Ẹ̀yin náà já tẹ́tí gbọ́ wò báyé ti ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀. Àwa tá a wà láyé, báwo la ṣe ń ṣe sáwọn èèyàn? Ṣẹ́yìn ó dìjú kúkúkú ni, tẹ́ dẹnu kúkúkú, tẹ́ ń kọ́ ti fóònù àwọn èèyàn, tẹ́ ń block wọn dànù. Àfi ajẹ má fi ayó, àbí ká tiẹ̀ má fẹ́ ká jẹ rárá. Ẹlòmíì kò fẹ́ kó dáa fẹ́ lòmíì ẹ̀gbẹ́ ẹ̀. Ẹ jẹ́ káwa náà kọ́gbọ́n. Afàsìkò yìí kí ọkọ Ẹ̀gbin Ọ̀run, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé wọ́n ti fira wọn lẹ̀ lójú ayé kó tó di pé wọ́n fira wọn lẹ̀ pátápátá. Ṣùgbọ́n obìnrin yẹn, ẹ̀ rí i pé bọ́kùnrin yẹn ti ṣe ń sọ̀rọ̀, ọkàn ẹ̀ sì wà lọ́dọ̀ ọkọ ẹ̀, torí ẹ̀ ni ò ṣe rì má rì. Àbẹ́rò pé bó ti ṣe dáa tó nì, kò sọ́kùnrin kankan tí ó wojú ẹ̀ ni kò gbà ní, torí pé fẹ́ ọkọ ẹ̀ sì wà lẹ́mìí ẹ̀. Bó ti yẹ kí gbogbo obìnrin rèrè kí wọ́n dá a sọ́kọ lẹ́yìn ikú àbí ní ayé wọn, kọ́kọ́ lè gbẹ̀rí wọn jẹ́. Tó Elédùn ọba òkè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, mo bẹ̀ ẹ́ pé àwọn ọmọ kéékèèké tárábìnrin fi sáyé tí ń ṣe àwọn ọmọ ẹ̀, kọ́lọ́hún ẹlẹ́dàá kó bá wa dúró tì wọ́n. Àbúrò ẹ̀ sunkún lẹ́ẹ̀kan pé àwọn ọmọ yìí ò gbọ́dọ̀ ráre báwọn ti ṣe ráre nígbà tí ìyá àtàwọn kú. Mo wá bí Ọlọ́run ọba pé káwọn ọmọ tó fi sílẹ̀ sáyé kí wọ́n má ráre, kẹ́lọ́run ọba kó bá wa dúró tì wọ́n. Nítorí wípé ọ̀rọ̀ tó ń lọ là ń ṣe. Ìkan nínú àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà òṣèré tí a mọ̀ sí Yomi Fábíyì, òun náà lọ́n fi ilé kan ràmùgbàràmù báyìí ta lọ́rẹ̀ nínú gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣèré tíátà. Yomi Fábíyì náà ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn láàrin wọn. Bí ìṣílé Yomi Fábíyì náà ti ṣe lọ, ó lákànfẹ́ ká wò ráńpẹ́ tá a fi kásẹ̀ ètò tòní nílẹ̀. Ẹ bá wa kà lọ.
Tóbi báyìí.
Record.
Orúkọ mi ni Yomi Fábíyì, ọ̀ a lè pè ní Ọ̀táòbáyọ̀mí Lukman ọmọ Fábíyì.
Eléyìí wọn ò ní fi kú wa rí, kò dẹ̀ ní tẹ́nìtì kà, ìkà ò ní tẹ́nìtì. Bó bá ti ń rìn báyìí, kò ní bọ́ sọ́wọ́ ayé.
Ọmọ tó ń ṣàṣeyẹ, ó ń ṣọjọ́ bí, ó ń ṣèṣe.
Ẹ̀yà ló báyìí torí máìkì.
Ó ń ṣọjọ́ bí, ó ń ṣèṣílé, wọ́n tún wá ní street lórúkọ ẹ̀. Ẹ̀ mọ̀ kóríire ńlá ni.
Alhamdulilayi.
Gẹ́gẹ́ bí wọn náà ti ṣe mọ̀, all the way from Lagos, Èkó mo ti gbéra. O lè imagine time wo ni mo ti kúrò nílé pẹ̀lú traffic pọ̀lẹ́kọ̀ọ́. So ó túmọ̀ sí wípé oríire ni. Yorùbá dẹ̀ ní ẹni bá fẹ́ ṣoríire, abonire yọ, abonire gbé.
Eré tí à ń ṣe lé ní ìsà, kí ni eré díẹ̀, kí ni lájọ orí ẹ̀, torí nǹkan bíi méjì lẹ́ ń ṣe?
Ẹ ah, wọ́n ní ọjọ́ àbíni wàsákọ́. Èmi dẹ̀ máa ń sàn kankan, mo ní wọ́n ní ìjọ tí wọ́n kọ́kọ́ bíyàn sí ayé, èèyàn sunkún, àwọn èèyàn rẹ́rìn. Kéèyàn gbégbé ayé ní èyí tó jẹ́ pé tí o bá kú tán, ìwà dunnú, àwọn èèyàn wá ké. Tó bá ti ń di pé o wálé ayé, èèyàn nípa Ọlọ́run máa ṣèyàn ní ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Àmín.
Ìgbà tó lọ wá fún mi lórí ọ̀fẹ́ àti wà láyé, kò wá ń ṣe pé mo wá tún wá lékún ọjọ́ orí mi yẹn, àwọn ohun tí mo wá ń gbọ́ àbí tí mo bára mi pé mo ti ṣe, ó wá ti ń bọ́ sí pé mo ti bàyàn kan nú jẹ́, ẹni tó ti wà lókè mo fẹ́ jábọ́, àbí èèyàn kan wà nínú ìṣòro, èmi mo wà lẹ́yìn ẹ̀, èmi mo wà ń di bó ṣe wà nínú ìṣòro yẹn. Tí gbogbo Yorùbá ti sí nínú orí ọ̀fẹ́ tọ́lọ́run fún yàn, téèyàn fi lékún ọjọ́ orí yẹn sí, torí kò ṣe gbogbo èèyàn tó lẹ́mìí gígùn náà ni Ọlọ́run fẹ́ràn. Ó lè wà ẹlòmíì lè lẹ́mìí gígùn kò yẹ pé gbogbo ohun tó fi ọdún tó fẹ́ lé yẹn sí, ìkà ó ti bà tèèyàn jẹ́, inú ẹ̀ ló máa ṣe àjọyọ̀ sí. Nígbà mo wo lọ wo bọ̀, mo báyìí from January to December, from last year to ọdún tuntun tèmi rè, mi ò rí nǹkan kan tó lè ṣe pẹ̀lú pé èèyàn kan wà ló sunkún, ló torí ẹkún tẹ́ni sun ọ̀dọ̀ mi ló ti wá.
Ìkà tí tẹ́ni yẹn ń gbé káàkiri, ìbànújẹ́ tó wà nínú, èmi ni mò ń bá rẹ́rìn o.
Àbí kò tẹ́nìkan wà lẹ́ni ẹ̀yin lẹ tì í débẹ̀.
Mo ti débẹ̀ tó yẹ pé ìwà ìdá nígbà tó lọ́run yàn ti jogún oore bẹ́ẹ̀ fún mi pé àlékún oore irú ẹ̀kọ́ lọ́nà ṣe fún mi láti dúpẹ́ torí I thank God. Bàtọ́ náà dẹ̀ tí wàá fẹ́ ṣe é ní òun ti rí gbogbo làkàkà ẹ, ènìyàn ń wojú Ọlọ́run wọkàn ni. Ohun tẹ́mi dẹ̀ máa ń sọ ni pé béèyàn bá wà nílé ayé tí ó bá ń ṣe dáadáa, tí ogunlọ́gọ̀ èèyàn bá ń ṣépè fún, àdúrà ni. Téèyàn bá dẹ̀ ń ṣe burúkú nílé ayé tó dẹ̀ mọgbọ́n àyínìke táwọn èèyàn ròyìn tó dáa ni, yàtọ̀ sí kó jẹ́ èpè, ègún táwọn ọmọ ẹ̀ máa jèrè ńbẹ̀ ni, torí tó bá ṣe rere náà, àwọn ọmọ ẹ̀ jẹ́ ńbẹ̀. Wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi oore ńlá yìí fi ta mí lọ́rẹ, nítorí kò ń ṣe oore tó jẹ́ pé ọdún 2 aṣá, ọdún kẹta aṣá, kò ní wúlò mọ́. Ọlọ́run ti yọ pé olú ò ní padà sí kọ́kọ́rọ́ mọ́.
Àdúpẹ́.
Kò yẹ yín? So ó tó kéèyàn bọ́ta, torí tọ́lọ́run bá ṣe é lóore pé o gbọ́dọ̀ sọ síta.
Láti fi dúpẹ́ oore.
Tó o bá ti sọ síta, àwọn èèyàn ò ní mọ rírì Ọlọ́run. Lọ́lọ́run ṣe máa ń sọ pé tí n bá ṣoore fún ẹ, ìwọ sọ́ta.
Bàbá, tí a bá wò dáadáa lásìkò tí àwọn ní fíìmù ẹgbẹ́ yín tí wọ́n ní film village tó ń lọ sínú igbó, tó ń lọ gbogbo ẹ̀, ilé lẹ́yìn kọ́. Ó ṣe jẹ́ pé ilé lẹ́yìn kọ́ lásìkò yìí?
Ẹ mọ̀ pé gbogbo nǹkan nílé ayé yìí, àsìkò ni. Ìgbà kan ti wà tó jẹ́ pé fíìmù iná làwọn náà gbójúmọ́. Gbogbo owó tá à ń rí, àrèrè ń bẹ, àrèrè ń bẹ, fíìmù náà là ń tẹ̀sán mọ́. Mo ti ta mọ́tò láti fi ṣe fíìmù rí. Mo ti ṣe fíìmù lọ rí tó jẹ́ pé owó ó dá wa ní location. Mo ń ta mọ́tò mi, mo dẹ̀ sí kò ní dúró torí iṣẹ́ passion tí yàn ní fún iṣẹ́ yìí. And èèyàn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ fíìmù náà ṣáà ni mo ṣe tí mo fi kọ́lé. Àsìkò tẹ́ ẹ̀ ń sọ yìí náà, àsìkò tó jẹ́ pé home video, gbogbo àwọn tá à ń ṣe àti gbàgbé lórí ẹ̀ pé kò sọ́nà bẹ́ẹ̀ tààrà mọ́, torí ó ti wá ń di pé wọ́n ti fẹ́ máa rí wa ní àárí pé àwọn ní tíátà yìí, kí ló ń ṣẹlẹ̀? À ń ṣiṣẹ́ yẹn, àyè ń rí gbogbo owó tí à ń pa. Wọ́n wá pé à ń rí fíìmù yín káàkiri, àdóńdó àrí fíìmù, àdé Kàlàbà àrí fíìmù, àdé Èkó àrí fíìmù. Ó yẹ kó máa padà dówó ààrẹ àpẹẹrẹ owó yẹn lára yín. Ṣùgbọ́n Ọlọ́wọ́ kádàrá pé gbogbo ẹ̀ bó ṣe ìgbà tó wá le sí, ìgbà táwọn ti sọ pé iṣẹ́ home video tí ẹ̀ kò ní nǹkan tó gidi mọ́ tó ń yọ jáde, débi pé èèyàn tiẹ̀ máa lówó ra táyà kẹ̀kẹ́ nú ẹ̀, débi pé máa lówó wá ra kẹ̀kẹ́, débi pé máa lówó wá. Ọlọ́dẹ ní àsìkò yẹn lólu ẹ̀ máa kọ́lé sí. Tó àsìkò ní gbogbo nǹkan ó sì yẹ yín. Àwọn tó ń ṣe film village, iwájú lè rún bérò, kò sí yẹ yín, ó máa kárí gbogbo ẹ̀ náà ṣíṣẹ̀ ń tẹ̀lé ni. Téèyàn ò bá tọkùn ò bá balẹ̀, ó ṣe é ṣe kó má lè ráyè kọ́ film village o, torí tó bá kọ́ film village ọ̀hún gan, èèyàn mélòó fẹ́ bẹ́ẹ̀ sanwó láti wá lò? Torí wọn kàn dédé sọ pé mo gbọ́ kán ṣe film village, ó ní kó film village, ó kàn gbé signboard síbẹ̀. Kí gbogbo nǹkan tí film village ní wa ni ẹ ṣe ọ̀sán, gbogbo approval tó ní ṣó ní, how many film ló lè yà ń bẹ̀, cinema movie wo àti ìlú òyìnbó mélòó ló lè wá yà ń bẹ̀? So gbogbo nǹkan àsìkò ni. Tásìkò bá tó, àmà ṣe bó ṣe yẹ kéèyàn ṣe.
Ẹ̀lú bàbá, Èkó ni.
Àwa ti ṣoríire, ìdùnnú tèmi dẹ̀ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ara pride mi ni Yomi Fabiyi jẹ́, so kò lè máa sọ̀tàn tíátà kó tó dárúkọ ẹnì kíní, ẹnì kejì, á dárúkọ Yínká Quadri. So èmi náà dẹ̀ gbà pé ọmọ mi gidi ni. So lágbára Ọlọ́run, kò ní tán síbi. Gbogbo ẹ̀yin tó kù náà, ẹ wá ṣoríire. Ọlọ́run wà pẹ̀lú
Makana
Èkó ni àwọn yẹn ti mọ̀ yín dáadáa, tẹ́ ti gbilẹ̀, tẹ́ ti rẹ́sẹ̀ wáyé dáadáa. Ó dáyé pé ìlú Abẹ́òkúta lẹ wá kọ́lé yìí, pàápàá ilé tó tóbi báyìí.
Àtilẹ̀ ni mo ti ní lọ́kàn pé ilé lèèyàn ti ń kẹ̀ṣọ́ ròde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ti ń lọ káàkiri oní tíátà sẹ́yìn pé iṣẹ́ wa á lọ ṣùtù ń bò mí báyìí. Mo ní ṣé lè yín débí ni, ṣé lu yín débí ni? Mo wá rí pé gbogbo ibi tá à ń lọ náà, ibi tí wọn ti lè sọ fún mi pé ṣé ilé bàbá ẹ̀ débì, torí tẹ bá wo nǹkan tá à ń là kọjá pẹ̀lú àwọn ọmọ ọ̀ta, pàápàá àwọn tó máa náwọn, àwọn làwọn ní àdúgbò, àwọn làwọn ní ìlú, wọ́n máa ń jẹ́ kó yẹ wá pé àwọn pẹ̀lú bá ṣe ń lọ káàkiri tó oníkálukú níbi tó ti ṣẹ̀ wá. And then Èkó sí Abẹ́òkúta kò jìn rárá. Tí a bá ní ká máa fi gbogbo nǹkan owó ta ní gbogbo nǹkan ká máa fi develop Èkó nìkan, tá à mójútó lu ta ti wá, báwo ló ṣe fẹ́ develop? So àti ilẹ̀ ló ti wà lọ́kàn mi pé kí n tiẹ̀ tó ṣe anything, mo lè máa kọ́lé, kí n ra lé síbòmí o. Àkọ́kọ́ ti máa kọ́ ibi tó wù mí, ìlú bàbá mi tó ti bí mi, kí n fi nǹkan tó jẹ́ kó máa yáyì. So Bàbá bàbá ti sọ pé orírun wa rè, ibi tá a ti wá látàbẹ́òkúta. Àwọn ọmọ wọn tèmi náà lè sọ pé bàbá tiwa rè, then bàbá tiwa lọ́hùn yẹn ni. So ọkàn wọn balẹ̀. Irú bí nsìn àrà tó bá wọn mi lọ́lẹ̀ dà, ibi tó jọ pa ogun apọ̀ nípòrò Ṣódẹkẹ́, èrò pọ̀ ńbẹ̀. Àwọn lè dára tó ń wọ̀n bó lóye dẹ̀ ṣe lórúkọ tó náà, sáwọn ọmọ adélu wọn náà wọ́n tún lè dára tó wọ̀n. So wọ́n á dára tó wọ̀n nulẹ̀ mi, kò dẹ̀ sẹ́ni tó máa lé wọn bọ́ta. Mo ṣe wò pé jẹ́ n kọ́kọ́ fi eléyìí sílẹ̀ náà, then to contribute to the growth of my state and city. Oyin àti pé pé náà ti ń darí gbogbo iṣẹ́ padà náà síbí. So that's just the
The street wa ń kọ́ Yomi Fabiyi Street.
Bó ló ṣe wáyé?
Ẹ mọ̀ pé gbogbo nǹkan, adúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ èèyàn, adúpẹ́ lọ́wọ́ community, kò tí yẹn, torí ìgbà tí ọ̀rọ̀ street yẹn yọ ni mo ṣe mọ̀ pé wàhálà wọ́n tó lè fún yàn street, wàhálà ẹ̀ pọ̀. Lẹ́yìn tí community bá fọwọ́ sí pé ok o, ẹni báyìí la fẹ́ kọ́ fún ní orúkọ yìí, ìjọba máa lẹ notice sí community yẹn pé ẹni báyìí ṣe fọwọ́ sí kọ́ name street yẹn after ẹ̀. Bàbá rẹ̀ tó ní alátakò, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ní fún. So ìgbà tí mo rí gbogbo gbèsè wọn, èé sáré tó takò wá kókó má fún wa, Ọlọ́run ò bá lórúkọ jẹ́, alihamudulilayi. Ẹ ìyẹn ni pé ara àwọn dúkìá tí èèyàn fẹ́ máa fi lẹ̀ fọmọ nìyẹn. So ìgbà tó lọ́dẹ̀ sọ pé wọ́n fi ìfẹ́ hàn yàn, ìlú mi ni òun ló fi jẹ́ pé èmi tèmi nífẹ̀ẹ́ ìlú mi, ìlú mi náà padà tún ṣe kí ni, ó fìfẹ́ hàn sí mi. So tèmi ò bá ti ní lọ́kàn bẹ́yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé báwo tẹ̀lé fẹ́ ṣẹlẹ̀, ṣé wọ́n tó ta tékété tó ń béèrè pé àti ẹ̀mọ̀lú tó ti wá, ṣé yẹn nílùú yẹn kan máa láwọn fẹ́ pọ́n ilé dé nǹkan máa fún ẹ street, àwọn fẹ́ name complex, àti pé ẹjẹ́ àjórúkọ lẹ̀ dọmọ ẹlòmíì ò mọ̀ ohun tó máa jẹ lẹ́nu nìkan ló ń rò. Aláti máa ní ìfaradà, culture of sacrifice, so that ọjọ́ ọ̀la yẹn kò ní bọ́ sí ìnira fún wọn, kò ní wá bọ́ sí ìlàkàkà fún àwọn ọmọ téèyàn bá bí, torí kò sẹ́ni tó mọ ohun tó máa ṣẹlẹ̀ téèyàn bá kú. Wọ́n lè ná ẹlòmíì, ó lè jẹ́ ẹlòmíì ìwà burúkú tó ti wù yẹn, màálù lọ́lọ́run kan máa dá padà. Wọ́n á kọ́, wọ́n á nà igi láti Kaduna, wọ́n á nà dẹ́kọ̀. Tó bá ṣe pátọ́ báyìí, Ọlọ́run á tún ní àtúnfẹ́ tún ẹ̀dá o, màálù lè tún fẹ́ dá mi ní ẹ ìwẹ́ ò dáa, màálù láti máa dẹ́ padà. Wọ́n á tún nà láti Calabar, wọ́n á lọ nà sọ́nà Kẹ́bì, wọ́n á kọ́ máa jẹ ìyá yẹn léraléra. Ọlọ́run ò ní ṣe lájá tó máa gbé sí White House, kò ní ṣe lájá tó máa tọ́jú, tó máa fún wheel, torí ìwẹ́ ò dáa. Nǹkan kékeré ó ti fẹ́ bá tèèyàn jẹ́, ẹbí àti wọn jẹ́ gbé àárẹ̀ sí wọn lára jẹ́. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó ní ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó máa ju sáyé, ṣùgbọ́n ká ní Ọlọ́run ṣí wa lójú, nǹkan tọ́lọ́run fi jù wá lọ nìyẹn. Ní tó máa rí lẹ́yìn, Ọlọ́run ní fún anybody. Tó bá débẹ̀ ló ṣe máa mọ̀ pé ah, ká ní mo mọ̀ bàbá ṣe. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn àdúgbò àtijọba, the government tí wọ́n choose, ok, ẹni tẹ́ fẹ́ nìyẹn, àwa náà fọwọ́ sí wọ́n ní kọ́ name street after me. Ọlọ́run ní kò ń ṣe mi so.
Yes sir, ẹni tó bá débì, àfi ọ̀tá Ọlọ́run nìkan àtọ̀tá ajé ló máa ní kí náà kọ́. Tó bá jẹ́ lásìkò tí gbogbo ìlú ń pariwo kò sówó ń ta, kò sówó lóde, lẹ́yìn lárú nǹkan báyìí mọ́lẹ̀. Ẹ̀rẹ̀ sọ́lẹ̀ kan pé ẹlẹ́fẹ́ dúpẹ́ fọ́lọ̀ ni.
Tí n bá mi ò mọ iye fẹ́ sọ, lẹ́yìn pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, mo ní láti dúpẹ́ lọ́wọ́ àwọn fans mi, nítorí wọ́n máa ń sọ̀rọ̀ kan ní àwọn ogun tó ń tinú ogun ṣẹ́ ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. Olórin kan ní tí n bá jẹ́yà téèyàn kan ò jẹ́ rí, èmi náà jèrè téèyàn kan ò jẹ́ rí. Àmọ́ gbogbo bó ṣe fẹ́ rí náà, tínú ẹ bá ti mọ́ sí ohun tó bá ń ṣe, ó máa dàbí dánì. Mi ì lè sọ pé ibi báyìí ni mo, iye báyìí ni mo kó jọ sí báyìí, iye báyìí ni mo kó jọ tí mo mú tó wá ní mi lára tí mo fi kọ́lé. Mo kàn ń mu ibi tí mo kàn ń ṣe, mo dẹ̀ ń kọ́, mo dẹ̀ ń ṣe, mo ń kọ́. Mo ṣáà mọ̀ pé gbogbo àpẹẹrẹ tí mo fi kọ́lé, ibi tí mo ti rówó, mo ṣe rówó, kò sí tó bò, kò sí tó pamọ́ fún everybody. Nígbà táwọn fi hàn náà, kí lè léyìí ṣe rí kankan, nítorí gbogbo ayé ń ṣe jọ, tá à ń rí ṣe ń jìyàn jọ, tá à ń ṣó fíìmù yẹn private premiere, ọpọlọ kan ni. So wọ́n ti pẹ̀gàn, wọ́n ti bú mi, kí lè léyìí ṣe, èèyàn márùn-ún wo fíìmù ẹ̀, èèyàn 10, mi ìrírí eléyìí rí o, bọ̀bọ̀ Yomi yóò ní tìjú o, olóòlọ ṣó fíìmù kan èèyàn 10. Èmi dẹ̀ wọ́n pé tèmi ń bá yín ta òun ṣe owó Nàìjíríà, owó Amẹ́ríkà tá a bá ṣẹ ni. So téèyàn 10 wá wo fíìmù mi, iye tó máa san owó tẹ́ yẹ kẹ́ lọ fi wọlé ní hall tẹ́ máa fi wá wo fíìmù mi, ẹ jókòó nulẹ̀ yín, èmi máa bá yín.
Màá play fún yín.
Màá wá play fún yín, ẹ máa wò mí nu fíìmù. Ẹ kọ̀ mí sọ pé TV yín tóbi, ẹ dẹ̀ ní home theatre tó máa dún bíi sinimá, ẹ bá mi gbélẹ̀. Tẹ́mi bá ti ń play fún yín, wọ́n ṣe ń wò mí lójú rẹ̀, wọ́n ń wo fíìmù. Ọ̀gá ẹ máa ti fẹ́ kú. Èmi rèé, mi kú, kò yé yín, inú wọn dùn.
Ok, ah, tábà ní ká lọ wò ó sinimá tòótọ́, a máa fi $50 wọlé bọ̀, nítorí pé ẹgbẹ́ wa bá wa nulẹ̀, èmi máa fún yín ní $200. Eléyà mú 200. At the end of the day, owó tí máa nínú yàrá èèyàn kan, òun ni sinimá bíi mẹ́ta tó bá kún bá Nàìjíríà. So kí lèèyàn fẹ́ tọ́lọ́ máa fún yàn ní ọpọlọ yẹn àtìmọ́ yẹn, ó ní ṣe pẹ̀lú ìwà tó ti ń wù bọ̀ sẹ́yìn, torí mo sọ lẹ́ẹ̀kan, èèyàn ń wojú Ọlọ́run wọ̀kan. Ó yẹ yín, èmi ò mọ bọ́lọ́run ṣe ṣe, Ọlọ́run ò dẹ̀ lè gbà lọ́wọ́ mi, kò dẹ̀ sí nǹkan kan tó lè gbà lọ́wọ́ mi, àìsàn lè gbà lọ́wọ́ mi. Èmi bá dàgbà, tí bá mo ti sọ pàtì tó lè sinmi sí, tí bá dàgbà, má dẹ̀ dàgbà, máa gbádùn lé, máa gbádùn ẹbí wèrè, mo máa rún ọmọ gidi nínú lé, torí pé mo jẹ ìyá ẹ̀. Kò ṣe pé bóyá àkọ́kọ́ wà ń bẹ pín, mo kàn ń ṣe tọ́lọ̀ fi parí ẹ̀. Òun ni mo ṣe jẹ́ kẹ́ ẹ ṣáà rí. Kò ṣe pé bóyá lọ dẹ́ngẹ́pó àbá package àbá live fake life, torí ó ti ṣe ẹ mọ̀ ọmọ sọ pé àwọn ọkùnrin àkínkọ́lé, àwọn ọkùnrin tíátà àrí ṣe, àwọn tó sọ yẹn tó bá láwọn ọkùnrin tíátà ò rí ṣe, ẹ fi hàn wọ́n pé ìtàn ti yí padà o, àwa ti ń rí ṣe o.
Orin ti change.
Torí pé àwọn fans yẹn náà lọ dúró tán, dúró tì mí, and they did wonderfully well ní Canada, lamẹ́ríkà àti UK. Wọ́n jáde tán nígbà tójú ogun lé ní etí kan. Ọlọ́run ni ó ṣe mí náà. Sùúrù òun ni bàbá ìwà. Tó bá ní sùúrù, tó lọ́lọ́run, tó dẹ̀ ní ìtẹríba tó pọ̀, tó bá ó yẹ yín, kó dẹ̀ jẹ́ kínú ẹ mọ́. Gbogbo ohun tó bá ṣe, tó bá wà lóyà sínú ò bá ti mọ́, wọ́n ní inú mímọ́ jàjògùn. O ò lè fẹ́ ga àbí kó fẹ́ débi òkè kínú ẹ má mọ̀, kó má tún fọgbọ́n àti sùúrù ṣe, torí pé gbogbo nǹkan lé ayé kọ́ ni wàdùwàdù, gbogbo nǹkan lé ayé kọ́ ni ògùn, gbogbo nǹkan lé ayé kọ́ ni àdúrà tún máa ń ṣe. Ẹ jẹ́ àsòtọ́ yẹn fúnra wa, torí pé Nàìjíríà ẹ̀mọ̀ káwa ní gbogbo nǹkan àdúrà ni. Ẹ ní good fibre, ẹ ní good network, ẹ máa gbàdúrà kí ringtone wá. Ẹ jọ, tẹ bá provide a good network, tẹ fi nǹkan sínú ilẹ̀, ẹ wáyà tó yẹ kẹ́ gbé sábẹ́ ilẹ̀, network ìrọ̀rùn ló máa wá, ó máa ti pọ̀ jù wá gan, ó máa speed. Nígbà tẹ́ ẹ jọ́bọ̀ òṣètò ẹ̀, ẹ á máa gbàdúrà pé ìwọ náà bá jẹ́ kó ring o, jẹ́ kó ring o. Gbogbo nǹkan kan ni àdúrà. Èmi wà ṣeun tó yẹ kó ṣe lásìkò nígbà tó ṣe kí ni tó.
Lẹ́yìn ìṣílẹ̀ yìí, láìpẹ́ láì jìnnà, àtúwà bá ṣe á lè rí bẹ́ẹ̀ fún gbogbo yìí náà ṣoríire, èmi náà túbọ̀ pẹ́ fún yín.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.